Hello, Mummy Yinka Titanic, ẹ káàsán ma. Yes ma. Ẹ wo, mo fẹ́ sọ̀rọ̀ fún yín ni. Mo fẹ́ kẹ́ ẹ advice mi. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Ó ṣẹlẹ̀ pé bàbá ọmọ mi, èmi àti ẹ̀ ò sí mọ́ over 18 years now. Ṣé ó ti yé yín bẹ́yẹn? So láti ìgbà yẹn, mi ò remarry. So mo wá pàdé man kan ní last year, ìyẹn kò tí marry rí, kò tí bímọ rí. Ọmọ 42 years ni, l'Ékòó ńbí báyìí. So a ṣáà jọ ń gbé. Torí tí man yìí náà fi lé mi kúrò níbi tí mò ń gbé lọ́dọ̀ sister mi. So ìgbà tèmi àti ẹ̀ wá jọ ń gbé, tá ṣáà jọ ń gbé, tá ṣáà jọ ń sùn pọ̀ bí lọ́kọ láya. Ẹ wo mummy, mi lè parọ́ fún yín, mi ì gbádùn ìbálòpọ̀ ẹ̀. Látara pé kí ni, number one, okó ẹ̀ kéré. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀kan ló máa ń ṣe. Tó bá ti ṣe nǹkan báyìí, ó máa ló ti sú òun. Ẹlẹ́ẹ̀kẹta, daddy and mummy nìkan ló máa ń ṣe ká jọ sùn lórí ara wa. Kò mọ any other style ń ṣe. So mo ṣáà manage ẹ̀ láti last year yẹn. To the extent mi ò kí ń feel pé ó ń bá mi sùn. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Wá di this year, mo ṣáà pàdé guy kan, pàdé bọ̀bọ́ kan níbi tí mo ti ń ṣiṣẹ́. Bọ̀bọ́ yẹn ò lówó o. Married man, ó ti bímọ mẹ́ta, kò dẹ̀ lówó. Bẹ́ẹ̀ ṣẹ́ rí mà, hey, bọ̀bọ́ yìí ó dó mi to the extent pé mo mọ̀ pé yes, èèyàn dó mi. Mo come, mo release. Mo tẹ́lẹ̀ tí ọkọ mi bá ń dó mi, ó máa ṣe mí bíi pé bóyá orí ń fọ́ mi, ara ń ro mí kankan. But láti ìgbà tí mo ti mọ bọ̀bọ́ yìí, gbogbo symptoms orí ń fọ́ mi léni, apá ń ro mí lọ́la yẹn kò sí níbẹ̀. Bọ̀bọ́ yẹn máa ń dó mi gan, máa ń dó mi, gbogbo style ló máa ń fún mi. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé mo ti wá like bọ̀bọ́ yẹn ju ọkọ tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀, ju boyfriend, mo lè sọ pé boyfriend mi torí a ti bímọ fúnra wa. Tí ó ti yé yín, a ti bímọ fúnra wa. Mo ti wá like bọ̀bọ́ yẹn jù lọ to the extent pé ó ń ṣe mí bí kíkan kó kúrò lọ́dọ̀ ẹ̀. Bọ̀bọ́ tí bí dẹ̀ rè kò lówó tó lè fi gbalé fún mi. Ẹ wo, to the extent ọkọ mi ti wá ń rùn sí mi. Yẹn pé mi, ìyẹn bọ̀bọ́ tí mò ń gbé lọ́dọ̀ ó ti ń rùn sí mi. Yẹn pé ìfẹ́ yẹn ò sí níbẹ̀ mọ́. Ìfẹ́ yẹn ò sí níbẹ̀ mọ́. Mo wá ń sọ fún pé kò ní bá mi sùn mọ́ o. Ìjà wa, ó wá bá mi jà, ó wá ní kí èmi kó kúrò nílé tóun bá ti ní bá mi sùn mọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ advice mi. Kò dẹ̀ síbi tí mo fẹ́ lọ. Mo ò ní ìyá, mo ò ní bàbá mọ́. Kò sí, èmi nìkan ni mò ń dá gbé. Èmi nìkan ni mo wà l'Ékòó. Mi ní ìyá, mi ní bàbá mọ́. So ma, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ advice mi. Ọmọ bíbí ìlú Ondo State ni mí. Bẹ́ẹ̀ kò sí ìyá, kò sí bàbá mọ́. Èkó dẹ̀ ni mò ń gbé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ advice mi. Moreover, matchmaking yín yẹn, ẹ jọ̀ọ́, èló ni tó wá jẹ́ pé àwa ará Nàìjíríà, bóyá mo ti nǹkan tí mo lè afford ni. Torí mo need serious husband. Ní bọ̀bọ́ tí mò ń tẹ̀lé ńsìn, kò ní capacity àti fẹ́ ìyàwó méjì. Ó ti bímọ mẹ́ta. Ṣé ó ti yé yín? But due to pé ó sì ń dó mi dáadáa yẹn, òun ló jẹ́ kí n sì jẹ́ kó wà lọ́wọ́ mi for now. Mi ò dẹ̀ mọ bó ṣe ń cheat. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ advice mi, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣé má, ẹ pẹ́ fún wa mà.
Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan. Mo lérò pé ti gbọ́ voice note obìnrin yẹn, ó ní ká advice òun. But I want you to know today, you cannot get it all. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó máa ń ní okó tó dáa lọ́wọ́ tó dẹ̀ mọ̀ bòdó, wọn kì í sábà lówó lọ́wọ́. Àwọn tó máa ń lówó lọ́wọ́, wọn ò sábà lóko lọ́wọ́. Wọn ò dẹ̀ kí ń sábà, àwọn tó máa ń lóko lọ́wọ́ ńgbà míì, tó máa ń lówó lọ́wọ́, wọn ò sábà lóko lọ́wọ́. Èyí tó bá dẹ̀ lóko lọ́wọ́ nígbà míì, wọn ò sábà mọ̀ bòdó. Reason tí wọn ò ṣe kí ń fẹ́ nígbà míì, owó ó dáa, ṣùgbọ́n téèyàn ò bá mọ̀ bó ṣe máa control ara ẹ̀, ó lè bá ayé èèyàn jẹ́, ó lè jẹ́ kí health èèyàn, kéèyàn má wà healthy. Téèyàn bá lówó lọ́wọ́ tó ò bá wà discipline. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lówó lọ́wọ́ tán lè ra anything, wọ́n á jẹ ìjẹkújẹ, wọ́n á jẹ nǹkan tó ń pa okó wọn, wọ́n á mú ìmukúmu, wọ́n á mu nǹkan tó ń pa okó wọn. Ṣèbí téèyàn bá yó, lèèyàn máa rántí àwọn oúnjẹ kan tí ò tiẹ̀ gbádùn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lówó lọ́wọ́, wọn ò ní okó lọ́wọ́. Àwọn tó ní okó lọ́wọ́, wọn.
Wọn ò ní owó lọ́wọ́. So mi ò ní wà surprise tọkùnrin obìnrin kan bá sọ fún mi pé ẹni tó ń dóhun dáadáa kò ní lé lórí, kò ní nǹkan kan, torí pé kí ni? Àwọn oúnjẹ tí wọ́n lágbára láti jẹ, tí ó dàbẹ́ ni pé oúnjẹ ìṣẹ́, oúnjẹ ìyà ni, ó máa ń wà healthy ńgbà míì, bí irú àwọn àgbo, bí irú àwọn pákí, àwọn nǹkan tó yẹ pé ó máa mú okó wọn ṣiṣẹ́ dáadáa ni. So mi ìmọ̀ advice mo fẹ́ fún obìnrin. Mo fẹ́ kí àwọn èèyàn ẹ kọ sí comment section advice tẹ́ lè fún, nítorí wípé tó bá ní kó ń continue láti máa bá ọkùnrin tí ò tí ì bímọ fún yẹn gbé, tó dẹ̀ lóko ẹ̀ kéré, á kàn máa fìyà jẹ ni, á dẹ̀ máa fìyà jẹra ẹ̀. Ọkùnrin ò ní gbádùn ẹ̀, ìwọ náà ò ní gbádùn ara ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀ tí ì fẹ́ra yín, boyfriend ni, ó sì bá ní kò tí ì bàjẹ́. Eléyìí tó ti ní ọmọ mẹ́ta tó ń gbádùn okó ẹ̀ lọ́wọ́, tó bá jẹ́ pé okó náà ló pay ẹ, tó ló pay ẹ well, ẹ advice ẹ kó máa gbádùn okó yẹn lọ. But there's something I want to tell you, ẹ̀yin married men. Tó bá jẹ́ kíyàwó ẹ̀ lọ da omira pẹ̀lú ọkùnrin míì ń ta, ó ti lose ẹ̀. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ kì í dó ìyàwó yín débi wípé ìdó tẹ̀ ń do, ẹ wà selfish, ẹ̀yin máa damira, ẹ ní wà bothered bóyá ẹni tẹ̀ ń do ń damira. Tẹ bá ráwọn messages tí mo máa ń gbà lọ́wọ́ àwọn obìnrin, bó ṣe ní pé èmi ni mo jẹ́ káwọn mọ̀ pé wọ́n ń damira. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà nílé ọkọ, wọ́n believe pé okó dídó ọmọ ni, wọn ò tiẹ̀ súnmọ́ damira rí bí lẹ́nu mi fi bí mẹ́rin. Tó bá wá lọ súnmọ́ ọkùnrin kan níta tó lọ damira, ó máa hate ìyá ọkọ ilé ẹ̀ ni, á máa wò pé ìyà ló ń fi òun jẹ. Ìwọ ọkùnrin tó níyàwó ni, má jẹ́ kí ìyàwó ẹ lọ kọ́gbọ́n dídamira níta. Ìgbádùn wà ń bẹ̀. Kò sóbìnrin tó lè damira tí ò ní gbé ẹ ṣépè tó bá do tí ò damira pẹ̀lú ẹ. Kò sóbìnrin tó lè lọ ṣe mistake lọ damira ńta tí ò ní padà lọ yẹ ibi tí wọ́n ti mú damira yẹn wò. Kò sí oògùn tó lè fi rà ṣe mọ́lẹ̀, ó máa padà lọ yẹ ibi tí wọ́n ti mú damira wò. So gbogbo ọ̀nà ní kẹ́ ẹ wá bí ìyàwó yín ṣe máa máa damira bẹ́ẹ̀ bá ń do. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, obìnrin tí wọ́n like okó dídó lénìí, kì í ṣẹjọ́ wọn gbà míì, wọn ò mọyì ẹ̀, wọn ò mọ nǹkan wọn. Tẹ bá ti gbọ́ obìnrin bá ti sọ pé kí ló wà ń bẹ́ẹ̀, ṣé wàá jóúnjẹ ni, kò mọ nǹkan tó ń pè lóko, kò gbádùn ẹ̀ rí láyé ẹ̀. Ẹni obìnrin tó bá ti ní ṣé wàá jóúnjẹ ni, kò gbádùn ẹ̀ rí. Èmi ò lè sọ pé ṣé wàá jóúnjẹ ni torí èmi ń gbádùn ẹ̀, mi ì lè ṣe kí n má dàmíra. So ẹni obìnrin tó bá ti ní ṣé ń jẹ ni, kí wọ́n ń dó ní okó, kò gbádùn okó, ó fi bímọ ni, kò mọ nǹkan tó ń pè bí ẹ, kò gbádùn ẹ̀, kò dámira rí. O ò lè reach orgasm láyé ẹ̀ kó máa sọ̀rọ̀ okó lẹ́gbẹ̀ẹ́ kí wọ́n á ní ṣé kò ń ṣe oúnjẹ ni, ṣé wàá jẹ oúnjẹ ni. Gbogbo màmá kí màmá, gbogbo anybody tó bá ti ní kò ń ṣe oúnjẹ, kí ló wà ń bẹ̀, wàláì o ò gbádùn ẹ̀, o ò fi bímọ ni, o ò mọyì ẹ̀, o ò dámira. Tó o bá dámira, o ò ní bá wọn sọrú ọ̀rọ̀ yẹn láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́rí tó ń teach okó dídó lórí kinní, wọn ò súnmọ́ nǹkan tó ń pè ní dámira, wọn ò reach orgasm rí. Ìmíì tó òbò ẹ bá ti domi, ó ti believe pé òun ti dámira ni. Ẹni obìnrin tó bá wà nílé ọkọ, tó bá lọ tasẹ̀ síta, tó dámira ń ta, tí òun pẹ̀lú ọkọ ẹ̀, kò ní like ọkọ ẹ̀ mọ́, kò ní fẹ́ kọ́kọ́ ń fọwọ́ kàn mọ́, kò ní gbádùn ọkọ ẹ̀ mọ́. Ẹni obìnrin tó bá dẹ̀ ń dámira nínú ilé ọkọ, á máa gbádùn oko, kò ní máa sá fókó, okó á máa wù ú dó, torí bó bá ti dókó lẹ́ẹ̀kan tó dámira, bó bá nídọ̀, ìdọ̀ á máa gbé pérépérépéré nígbà míì pé òun ready láti dóko. But ìwọ tó bá kí ń dámira, o lè sọ rubbish, o lè, but tó bá ti dámira, ẹ kò sí nǹkan tó lọ jẹ́ pé ìta, o ò ní gbọ́ tinú ilé mọ́. So ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ take note, ẹ máa béèrè lọ́wọ́ ìyàwó yín ṣó ti dámira. Ìwọ obìnrin tó ò dẹ̀ dámira rí náà, tí ọkọ ẹ bá lọ bá obìnrin tó dámira níta, torí tí ọkùnrin bá dó obìnrin tó dámira lásán, ó máa ń jẹ́ kí apá wọn gé pé ah, mo gbé débẹ̀. Tí ọkọ ẹ bá lọ, tí obìnrin míì bá lọ ṣó ọkọ ẹ pé ó gbé òun débẹ̀, sọ pé ó ti ṣe kíni, ó ti lọ. Ẹ káàárọ̀. Diaspora matchmaking, ẹ má gbàgbé láti WhatsApp mi sórí +447404851234. Ẹ káàárọ̀.